Àṣírí mà ti padà tú. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ voice note tí mo fẹ́ play fún yín dáadáa. Ǹjẹ́ lẹ jẹ́ mọ̀ pé níbi voice note tó jáde báyìí, eyín ò nígbà tí Ìyá Aládùkẹ́ tó ń tú àṣírí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ eyín fọ́rẹ́ rẹ̀ láti rí àṣírí ńláńlá tó wá ń tú jáde nípa family ọkọ rẹ̀, èèyàn Fẹ́mi Adébáyọ̀. Àṣé lóòótọ́ ni pé ẹni tí ò bá bẹ̀rù obìnrin, ẹni náà ti kú, wọn ò tí ì gbèsè ni. Ẹ̀yin abiyamọ ayé, a ò mà ní fọ̀rẹ́ sọ̀tá, a ò ní fọ̀tá sọ̀rẹ́, a ò ní fẹ́ ọ̀tá níyàwó. Ẹ sàmì àdúrà sí comment section. Tẹ́ ẹ bá gbọ́ voice note tá à ń sọ yìí, ẹ̀rù abiyamọ ó bà yín, ẹ̀rù ayé ó bà yín, ẹ̀rù obìnrin gan-an yóò wá dábàá yín lọ́tọ̀. Kí n tó sọ nǹkan kan, gbọ́ voice note ilé kékeré tí mo fẹ́ play fún yín yìí.
Kí ni ìyẹn wá sí mi lọ́kàn o? Bẹ́ẹ̀ ni bí iṣẹ́ ń ké tó tí mò ń ja ọ̀rẹ́ tí mò ń ṣe kíni kan. Bẹ́ẹ̀ ni kí ni ìyẹn wá sí mi lọ́kàn, kí ló ó máa ní tù lọ́wọ́, ó máa lágbára lọ́wọ́, kí ló dé tó ń rẹ̀ báyìí? Ó ń fight ẹ̀ ní o.
Adúpẹ́ tí nǹkan báyìí tiẹ̀ ṣẹlẹ̀.
Ẹni ò ti lọ accuse Fúnkẹ́ ni, ṣé mo ká Fúnkẹ́ ni?
Irọ́ ni.
Ṣé báyọ̀? Mo ti lọ accuse ẹ̀ tó sáré pè mí tó ní ohun ọmọ máa mo ti ṣe fídíò sí, mo ti send ẹ̀ lórí direct message.
Irọ́ ni.
Oh, take out, the whole world will know.
Tí ó bá tó pápá tẹ́lẹ̀.
Báwo náà pẹ̀ wọ́n wá gba nǹkan jẹ́ seriously tí máa ṣe interview gidi tí máa àti tó ṣẹlẹ̀ àti tí ò ṣẹlẹ̀.
Wípé tí àwọn nǹkan tẹ́ ẹ sọ fún mi, kí ni àwọn nǹkan tẹ́ ẹ sọ fún mi? Ẹ fẹ́ parọ́ ọmọkàn yín, ẹ fẹ́ ṣe kí lórúkọ yín. Ẹjọ́ tó ṣé irú ọ̀rọ̀ yẹn ṣó dùn gbọ́ létí kí n lọ bọ́ síta kí n lọ sọ? Ṣé ìbílẹ̀ pé tí mo bá sọ díẹ̀ nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún mi, wípé ọ̀rọ̀ Lateef, wípé kí lórúkọ, tí mo bá sọ half ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún mi fún ọkàn yẹn.
Mo ráyè mo sáfáyé, mo ráyè mo sáfáyé, ẹ̀rù obìnrin má bà mí. Ẹ̀rù obìnrin má bà mí o, ọmọ ìbùnú Ádámọ̀, mo ráyè mo sáfáyé. Àṣì kìí ṣe pé Ìyá Aládùkẹ́ kìí ṣe pé ó ká Fẹ́mi Adébáyọ̀ òun àti Fúnkẹ́ Akíndélé, kìí ṣe pé ó ká wọn gan tó fi wá ń lọ accuse Fúnkẹ́ Akíndélé lórí nǹkan tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀. Àṣírí tó túnú voice note tá à ń sọ yìí, ń lè play gbogbo ẹ̀ fún yín ni, ẹ jẹ́ ń fẹnu sọ fún yín kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ mi dáadáa, kó lè jẹ́ pé gbogbo ibi táwa náà bá ti ṣẹ̀sọ́ lọ́hùn lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tá à ń dá sí tẹ́lẹ̀ tá a mọ̀ bó ṣe jẹ́, ká lè bá a máa tọrọ astaghfirullahi sọ́dọ̀ Ọlọ́run. Àṣì gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí Ìyá Aládùkẹ́ tó ń sọ nípa Fẹ́mi Adébáyọ̀ yìí tó jọkọ rẹ̀, àṣì tó pọ̀ ń bẹ̀ àṣírọ́ ni, gẹ́gẹ́ bó ṣe sọ nínú voice note náà pé àti ń tó ṣẹlẹ̀ o àti ń tí ò ṣẹlẹ̀ lòun ó sọ fáráyé. Àkọ́kọ́ wá ṣe léyìí láti lè fọ òṣèré orí ìtàgé yìí Fúnkẹ́ ọmọ Akíndélé, láti lè fọ́ mọ́ pátápátá níbi nǹkan tó ń ṣẹlẹ̀, pé kìí ṣe wípé n tó dá pẹ́ǹtù kálẹ̀ láàrin Ìyá Aládùkẹ́ àti Fúnkẹ́ Akíndélé àti Fẹ́mi Adébáyọ̀ ni pé kìí ṣe pé ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé ló dá wàhálà lẹ̀, tí Ìyá Aládùkẹ́ gangan sì ti sọ fúnra rẹ̀ pé kìí ṣe wípé òun ká àwọn méjèèjì papọ̀, yálà bóyá nínú ilé ìgbafẹ́ tàbí níbìkan pé wọ́n jọ ń jẹ mùkúndùn padà, pé òun kàn mọ̀ọ́mọ̀ lọ direct message ẹ̀ ni láti accuse ẹ̀. Ṣe mọ̀ pé ẹni ó bá ń wá ẹni tí bàbá rẹ̀ jẹ lówó, òun náà padà pàdé ẹni tí bàbá tiẹ̀ náà jẹ lówó, bọ́rọ̀ Yorùbá ṣe sọnù. Àwọn nǹkan tó wá ṣẹlẹ̀ nínú voice note tí mo ní màá fẹnu ṣàlàyé fún yín ni pé, ǹjẹ́ lẹ́ẹ̀jẹ́ mọ̀ yìí pé nínú voice note yìí kan náà ní Ìyá Aládùkẹ́ ló ti ń sọ yìí pé ẹni tó jẹ́ bàbá Fẹ́mi Adébáyọ̀, eyín bàbá Adébáyọ̀ Sàlámì, ló ti ń sọ yìí pé bàbá máa ní stroke. Tó bá jẹ́ yín ní bàbá ọkọ, ǹjẹ́ yín lè gbárù ẹ̀? Tàbí tó bá jẹ́ yín làbúrò Fẹ́mi Adébáyọ̀, ǹjẹ́ yín lè gbà kọ́mọ yín ó tún máa fẹ́rù ẹni bẹ́ẹ̀? Ha! Ẹ bẹ̀rù obìnrin o, ẹ bẹ̀rù obìnrin o, ẹ̀yin ọkùnrin, ẹ bẹ̀rù obìnrin o. Ẹ rí pé ẹ̀mẹ́ta mú sọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn oníjó, ẹ bá tẹ subscribe button. Ikú aya, ikú ọmọ, ikú ọkọ, ìkọ̀kọ̀ ń bẹ̀ kò ní wọlé tọ̀ wá. A ò ní fọ̀tá sọ̀rẹ́, a ò ní fọ̀rẹ́ sọ̀tá. Ṣé wàá rí voice note yìí?
Awuyewuye ti gba orí ẹ̀rọ ayélujára pé àṣì ẹni téèyàn jọ ń sùn tí jọ ń jí, ó tún lè máa ṣèèyàn. Kí ló jẹ́ ń sọ bẹ́ẹ̀? Bá a ṣe ń gbọ́ yìí, wọ́n ní ọ̀rẹ́ yẹn Aládùkẹ́ gangan tó pé àṣọ tí ń record ẹ̀, gbogbo ohun tí wọ́n jọ sọ pátá, wọ́n ló sì record ẹ̀ láti A to Z. Ó wàá mú ó send ẹ̀ sọ́kọ rẹ̀ tí í ṣe Fẹ́mi Adébáyọ̀ pé gbọ́, sọ ọmọ yìí pé òun finá sórí òrùlé sùn, ọ̀tá ló ń bá sùn ló ń bá jí. Kò dúró síbẹ̀, ó send ẹ̀ sí bàbá Adébáyọ̀ Sàlámì pé ẹ̀yin náà gbọ́ o, ìyàwó ọmọ yín, ẹ̀gbọ́n tí ń sọ lẹ́nu. Ó tún wáá send ẹ̀ sí ìyá Fẹ́mi Adébáyọ̀ abiyamọ. Ṣe é mọ̀ yìí pé kò sí bí ẹbí náà ṣe fẹ́ dáa tó tí wọ́n bá gbọ́ pé ìyàwó ọmọ wa ló ń sọ léyìí lẹ́nu, bóun ọmọ ṣe interview, n tó ṣẹlẹ̀ àti n tí ò ṣẹlẹ̀ lòun ọmọ fi parọ́ mọ́ family wọn. Ǹjẹ́ àwọn lè gbà kírú ìyàwó ọmọ bẹ́ẹ̀ kó tún dúró nú ilé wọn? Ẹ̀yin náà dájọ́ ni mo fi ń sọ yìí pé àfi ká máa tọrọ astagafuru láì gbogbo àwọn ibi tá a ti dẹ́ṣẹ̀, àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ tí à ń sọ pé ó ṣẹlẹ̀, tàbá ń tá à ń wò pé ẹni tó jẹ̀bi ni, tàbá wa tá à ń wò pé ẹni tó jàre ni, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ṣe é mọ̀ pọ̀rọ̀ ọkọ taya, Ọlọ́run nìkan ló máa rìn o. Ṣe é wá rí ọ̀rọ̀ tá à ń sọ ìbáyìí nísìn, ó ti di iṣu atayanyan débi wípé Ọlọ́run nìkan ló lè parí ìjà náà. Ẹ̀yin olólùfẹ́ mi, ṣe rí, mo tún mú voice note kan bẹ́ẹ̀ tó tún lágbára ju ilé ìtẹ́ ẹ gbọ́ lọ. Mo kàn kọ́kọ́ sí eléyìí látàrí pé Fúnkẹ́ ọmọ Akíndélé ká fi sọ̀rọ̀ pé ìyẹn Aládùkẹ́ gangan ti sọ̀rọ̀, ó ti fọ́ mọ́ pátápátá kúrò nínú hùlábàlù tó ń ṣẹlẹ̀, pé kìí ṣe pé bóyá òun ká òun àti Fẹ́mi ọmọ Adébáyọ̀ mọ́ inú gbọ̀ngàn ilé gbafẹ́ kankan tàbí nǹkan kan. Sẹ̀mọ̀ pé etí tó bá gbà lọ, ó ní láti gbá bọ̀. Àwa yìí náà la jókòó là ń fún yín níròyìn bí ṣe ń lọ níkànnì ayélujára. Tá a bá mú wá pé a kan ṣẹlẹ̀, tí a bá ti rí ẹ̀rí tó fi díẹ̀ dájú pé a náà ò ṣẹlẹ̀ mọ́, àfi ká tún mú wá fún yín pé níta sọ́njò ní ọlọ́rọ̀ ti jáde, ó ti sọ̀rọ̀ o, ó ní kò rí bẹ́ẹ̀ mọ́. Torí náà, Fúnkẹ́ Akíndélé kò mọ́wọ́ kò mẹsẹ̀, kì í ṣe òun ló fa pẹ́ǹtùká láàrin Fẹ́mi Adébáyọ̀ òun àti ìyàwó rẹ̀ ìyẹn Aládùkẹ́. Irọ́ ni ìyẹn Aládùkẹ́ lòun òun kàn mọ̀ọ́mọ̀ accuse ẹ̀ ni. Ẹ̀yin olùfẹ́ mi, ẹ wò, ẹ subscribe sí YouTube channel wa. Ntẹ́ ẹ gbọ́, ntẹ́ ẹ rírí, ẹ mọ̀ pé ọmọ ènìyàn abìdíyànyàn ilé ayé àkàmọ́ra ni o. Ha, mo ń padà bọ̀ ṣíà fídíò.